Ọ̀rọ̀ tí kò dùn létí ni bí àwọn agbẹjọ́rò ṣe tako ara wọn lórí ìwé ẹ̀rí Tinubu, Àgbákòbà. Ààrẹ tẹ́lẹ̀ fún ẹgbẹ́ agbẹjọ́rò Nigeria Bar Association (NBA), Dókítà Olisa Agbakoba SAN, ti sọ pé ó yẹ kí ilé-ẹjọ́ tí ó ga jùlọ jẹ́ kí wọ́n ṣe ìkéde ìdájọ́ lórí ilé ẹ̀kọ́ gíga ti ìlú Chicago fún ìjẹ́rìísí ti alákòóso Bọ́lá Tinubu dípò kí wọ́n máa fa ọ̀rọ̀ náà gùn. Àgbákòbà nínú ọ̀rọ̀ tó fi síta fún àwọn oníròyìn lánàá ọjọ́ Ajé ló sọ wípé gbogbo ìwà pálapàla àti àlàyé tó ń lọ nípa ọ̀rọ̀ ìwé ẹ̀rí Chicago lórí àwọn oríṣiríṣi amóhùnmáwòrán gbọ́dọ̀ wá sí òpin. Ó ní àwọn ariwo àti ìjàkadì tó ń lọ láàrin Tinubu àti Àtíkù lórí ọ̀rọ̀ ìwé ẹ̀rí, bóyá ayédèrú ni tàbí kìí ṣe ayédèrú, gbọ́dọ̀ dáwọ́ dúró ná. Ó sọ síwájú sí wípé ọ̀rọ̀ ìsọkúsọ tí àwọn agbẹjọ́rò fún olùjẹ́jọ́ méjèèjì yìí sọ wípé ó léwu púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn ènìyàn láti fi èrò àti ìpinnu wọn sínú nírètí ohun tí ìdájọ́ ilé-ẹjọ́ gíga máa sọ jáde. Ó ní ojútì ńlá ló jẹ́ tí òun bá ń rí àwọn agbẹjọ́rò tí wọ́n ń fi ọ̀rọ̀ tako ara wọn lórí àwọn àìṣedéédé ti ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ gíga ti Chicago State University. Bákan náà, ó rọ ààrẹ ẹgbẹ́ agbẹjọ́rò ní Nàìjíríà NBA láti pe àwọn agbẹjọ́rò tó ń tàpá òfin ìwà nípa títan àwọn oníròyìn lọ sílé ẹjọ́. Ó sọ lákòótán ọ̀rọ̀ rẹ̀ pé kí a má ṣe mú orílẹ̀-èdè yìí gbóná mọ́ ara wa, bẹ́ẹ̀ kí a dúró de ìkéde tilé ẹjọ́ gíga lórí awuyewuye tó so mọ́ ìwé ẹ̀rí ààrẹ orílẹ̀-èdè wa. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.